Kindly subscribe to our YouTube channel, see how to. Click on the subscribe button below and also click on the bell beside this. This will notify you once we drop a new video. Thank you.
This is his apartment where he Lára àwọn iṣẹ́ tí bàbá wa ti ṣe, Abọ́kọ̀kú, àwọn iṣẹ́ wọn ni wọ́n fi ń hàn wá yìí. Àwọn iṣẹ́ tí bàbá wa ṣe
Jẹ́ òǹkọ̀wé mo wá mú yẹn wá.
Òun ni wọ́n fi ń hàn wá yìí.
Mo gbé ìwé yẹn wá.
Thank you so much for watching. You want to see more? Click below and subscribe because we drop video every day.